Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Ẹtì, ọjọ́ kẹrin oṣù kẹwàá ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni àwọn àdúrà tó rọrùn. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Kíróníkà kejì orí kìíní ẹsẹ̀ 20. Nítorí pé bí ó ti wù kí ìlérí Ọlọ́run pọ̀ tó, nínú rẹ̀ ni bẹ́ẹ̀ ni, àti nínú rẹ̀ pẹ̀lú ni àmín sí ògo Ọlọ́run nípasẹ̀ wa. Kíróníkà kejì orí kìíní ẹsẹ̀ 20. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Númérì orí 23 ẹsẹ̀ 19 àti ẹsẹ̀ 20. Ọlọ́run kì í ṣe ènìyàn tí yóò fi ṣèké, bẹ́ẹ̀ ni kì í ṣe ọmọ ènìyàn tí yóò fi ronúpìwàdà. A máa wí kí ó má ṣe é bí, tàbí a máa sọ̀rọ̀ kí ó má mú un ṣẹ. Ẹsẹ̀ 20, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Kíyèsí, èmi gba àṣẹ àti súre, òun sì ti súre, èmi kò sì lè yí. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Lónìí, màá tẹ̀síwájú lórí ẹ̀kọ́ mi lórí àwọn ìpele àdúrà nígbà tí a ó máa wo ìpele kejì, àwọn àdúrà tó rọrùn. Àwọn àdúrà tí ó rọrùn ni ó ń gbà nígbà tí a bá béèrè lọ́wọ́ Ọlọ́run fún ohun tí ó ti fi ṣe ìdánilójú nínú Bíbélì. Fún àpẹẹrẹ, bíbéèrè lọ́wọ́ Ọlọ́run fún oúnjẹ òòjọ́ rẹ ni kí o béèrè ohun tí ó ti fi dá ọ lójú bí a ti rí nínú ìwé Mátíù orí kẹfà ẹsẹ̀ 10 sí 11. Olùṣọ́ àgùntàn kì í jẹ koríko, àwọn àgùntàn ni ó wà fún. Nítorí náà, nígbà tí o bá béèrè lọ́wọ́ Ọlọ́run fún oúnjẹ gẹ́gẹ́ bí àgùntàn rẹ̀, ó jẹ́ àdúrà tó rọrùn tí yóò dáhùn pẹ̀lú ìrọ̀rùn bí a ti rí nínú ìwé orin Dáfídì orí 23. Ìwé orin Dáfídì orí 35 ẹsẹ̀ 27 wípé inú Ọlọ́run dùn sí àlàáfíà rẹ. Nítorí náà, kí a máa béèrè fún ọlá jẹ́ àdúrà tó rọrùn. Ní ọ̀pọ̀ ọdún sẹ́yìn, nígbà tí mo béèrè lọ́wọ́ Ọlọ́run fún owó láti kọ́ ilé kékeré kan ní Mushin ní ìlú Èkó, ó wí pé, má béèrè fún ilé, mo ti pinnu láti fún ọ ní ìlú. Nítorí náà, nígbà tí àwa méje kóra wa jọ ní ìlú Ìlọrin láti gbàdúrà fún ilẹ̀ ìpàgọ́, ọ̀kan lára wa bẹ̀rẹ̀ sí ní sọtẹ́lẹ̀. Mo ti pèsè ilẹ̀ náà, màá kàn fi hàn ọ́ ni. A ti pèsè ilẹ̀ náà nítorí ó ti fi dá wa lójú nínú ọ̀rọ̀ rẹ̀ nínú ìwé orin Dáfídì orí kejì ẹsẹ̀ 8. Ọ̀kan lára àwọn ọmọ mi wí pé, fún mi ní àdúrà ọmọdé. Nígbà tí ọmọ rẹ ọkùnrin bá wá bá ọ fún oúnjẹ, ó kàn ń wí pé mo ti ṣetán láti jẹun ni. Kò sí ohun tó kàn án nípa bí a ṣe pèsè oúnjẹ náà. Ní ọ̀nà kan náà, kò yẹ kí o ronú nípa àwọn ohun tí Ọlọ́run ti ṣèlérí fún ọ nínú ìwé mímọ́. A ti pèsè rẹ̀ sílẹ̀ fún ọ. Nítorí náà, gbogbo ohun tí o nílò láti ṣe ni kí o béèrè, ìwọ yóò sì rí gbà ní àsìkò tó tọ́. O kò nílò láti ṣàníyàn nípa owó, oúnjẹ tàbí gbogbo àwọn ohun tó máa ń mú ìfọ̀kànbalẹ̀ wá fún ènìyàn. Ọlọ́run ti pèsè gbogbo rẹ̀ sílẹ̀ fún ọ bí a ṣe rí àkọsílẹ̀ rẹ̀ nínú ìwé Mátíù orí kẹfà ẹsẹ̀ 25 títí dé ẹsẹ̀ 34. Nígbà tí O bá ṣàníyàn nípa àwọn ohun tí Ọlọ́run ti fi dá ọ lójú, ó fi hàn pé o ní ìgbàgbọ́ kékeré. Kí o tó wá sínú ayé yìí, ó ti pèsè ohun gbogbo tí o nílò láti gbé ayé. Ṣáà ti béèrè nígbà tí o bá nílò wọn. Bí o bá ṣe béèrè, fi etí sílẹ̀ sí èyíkéyìí ìtọ́ni tí ó máa fún ọ lórí bí o ṣe lè rí gbà. Nínú ìwé Àwọn Ọba Kìíní orí 17 ẹsẹ̀ 4 sí 6, ó sọ fún Èlíjà kí ó lọ sí odò, a sì gbé oúnjẹ wá fún un níbẹ̀. Tí Èlíjà kò bá gbọ́ràn, ìbá ti kú ikú ebi kódà tí oúnjẹ sì wà fún un. Ojúṣe Ọlọ́run ni wíwà ní àlàáfíà rẹ. Dẹ́kun àníyàn ṣíṣe nípa rẹ̀. Kókó inú ẹ̀kọ́ yìí: ṣíṣe àníyàn lórí àwọn ohun tí o nílò jẹ́ àmì àìnígbàgbọ́. Tí Ọlọ́run bá ti fi dá ọ lójú nínú ọ̀rọ̀ rẹ̀, kàn béèrè lọ́wọ́ rẹ̀, yóò sì pèsè rẹ̀ fún ọ ní àsìkò tó yẹ. Orin Jésù fẹ́ mi mo mọ̀ bẹ́ẹ̀.
Jésù fẹ́ mi, mo mọ̀ bẹ́ẹ̀. Jésù fẹ́ mi, mo mọ̀ bẹ́ẹ̀. Hallelujah lórí wa. A ó fògo f'Ọlọ́run. Ìyè ní fẹ́ni tó gbọ́. Ìyè ní fẹ́ni tó gbọ́. Ìbùkún fojú tó rí. Olùgbàlà wa bọ̀.
Bí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Mátíù orí 10 àti ẹsẹ̀ 11 lónìí. Ọlọ́run yóò fọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.